Wọ̀nyí ni nǹkan 10 tí ó yẹ kí o mọ̀ nípa Ṣùbòmí Balógun tó di olóògbé. Ní ọ̀sán ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2023 ni ìròyìn gbòde pé Olóyè Ṣùbòmí Balógun tó jẹ́ olùdásílẹ̀ ilé ìfowópamọ́ First City Monument Bank (FCMB) jáde láyé. Àwọn nǹkan tó yẹ kí o mọ̀ nípa ọmọ ilẹ̀ Ìjẹ̀bú tó dolóògbé náà rèé. Ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 1943 ni a bí olóògbé Ṣùbòmí Balógun sáyé, tó sì pé ẹni ọdún 89 kó tó dágbére fáyé. Ọmọ ìdílé ọba Túnwàṣe ti ìlú Ìjẹ̀bú Òde ní Ṣùbòmí Balógun. Òun ni Ọ̀túnba Túnwàṣe gbogbo Ìjẹ̀bú tó sì tún jẹ́ olórí gbogbo ọmọọba Ìjẹ̀bú àti aṣíwájú àwọn onígbàgbọ́ ní Ìjẹ̀bú. A bí i sí ìdílé Mùsùlùmí kó tó di wípé ó yípadà sí onígbàgbọ́ nígbà tó wà ní ilé ẹ̀kọ́ girama. Ilé ẹ̀kọ́ Igbóbì College ló ti kẹ́kọ̀ọ́ girama kó tó tẹ̀síwájú lọ sí London School of Economics níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin. Ó ṣiṣẹ́.